Ń pariwo wípé bigamy is a criminal offence before the law. Before the law is a criminal offence. Kò yé báyìí ní ìsìn, a ti ń pariwo rẹ̀ tipẹ́. Kódà èmi gan-an ní ìsìn ṣe fídíò lórí rẹ̀. Yóò ti fẹ́rẹ̀ tó bí mẹ́ta sí mẹ́rin tí ń bá sì tí mo ti ṣe lórí pé bigamy is a criminal offence. Nígbà wá fún yín ní lẹ́tà ní ìsìn, tẹ wá pariwo sí mi pé kí n gbà yín, kò sí gbígbà kan tí èmi lè gbà yín ju kí ẹ lọ wá lọ́ọ̀yà yín kó yanrantí lọ. Kò sí gbígbà tí mo lè gbà yín ju wípé kí ẹ ṣe kíni, kí ẹ fojú ba ilé ẹjọ́ lọ. Torí a ti sọ láìmọye ìgbà. Kì í sì ṣe èmi nìkan mò ń sọ lórí platform káàkiri tẹ bá dé bẹ̀. In fact, àwọn lọ́ọ̀yà gan tí wá gbéra wọn kalẹ̀ ní ìsìn tí wọ́n ń sọ̀rọ̀ nípa statutory marriage. Láwọn lọ́ọ̀yà káàkiri káàkiri that they are talking about bigamy. Bigamy is a criminal offence. Àwọn obìnrin wọn kì í take it personal, wọn kì í lo òfin yẹn. Ìyẹn ò túmọ̀ sí wípé kò sí òfin lórílẹ̀ èdè wa. Òfin wà ní Nàìjíríà. Tí èèyàn ò bá tí ì rí ogun ẹjọ́ ni ó mọ̀ sọ wípé à, ṣebí Nàìjíríà ni kò sófin. Ìwọ rí ogun ẹjọ́ wò, lọ́ fi mọ̀ wípé òfin wà. Ẹ̀ẹ̀mélòó la ti sọ wípé tí o bá ti mọ̀ wípé ọkọ statutory marriage ló ṣe, jẹ́ kó lọ divorce ìyàwó rẹ̀ legally, kó o sì rí certificate báyìí kí ìwọ tó go ahead láti fẹ́rù ọkùnrin bẹ́ẹ̀. But ẹ máa ń wò wípé kí ni ọkùnrin obìnrin mélòó lẹ ti rí tó ti fi kíní gbé òfin gbé ọkọ rẹ̀, kò tí ì ṣẹlẹ̀ sí ọ ni. Ẹni ò jí ọmọ. Àwọn tí sì ń ṣẹlẹ̀ sí wọn ò sí lórí ayélujára, ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí níbẹ̀ ní ò jí ọmọ pé ń ṣẹlẹ̀. Kò yé báyìí ní ìsìn. Ní ìsìn wọ́n wá fún yín ní ìwé. Wọ́n ní ẹ̀sùn tán náà kà sáwọn lọ́rùn ni ó jọ bí ẹ̀rín ni kì í ṣẹ̀rín o. Wọ́n ní òun ló da ìgbéyàwó àwọn àti ọkọ àwọn rú. Ìyún obìnrin nígbà fún ọkọ ní divorce letter tán. Wọ́n wá sá baby mama náà ní lẹ́tà. Baby mama ni wọ́n á sunkún kálé ní ìsìn wípé fẹ̀kàn tẹ́lẹ̀ náà kì í ṣe pé òun gbádùn ọkọ o. Kì í ṣe pé òun gbádùn rẹ̀ o. Òun gan regret pé òun fẹ́ ọkọ òun. Ìwọ owó tán tún wá ń demand lọ́wọ́ ní ìsìn. Ó tún kọjá bẹ́ẹ̀, níbo ni kóun ti rí. Yes ma, ẹ wà ní. Mo ti sọ fún yín wípé àwọn kan ń fi owó ra ọkọ inú set wọn lẹ wà. Náà kọ́ tó rà ni. Náà kọ́ tó rà ni. Náà kọ́ tó rà ni. It's not, kì í ṣe gbogbo obìnrin ló lè accept polygyny. Kì í ṣe gbogbo obìnrin. So tó o bá ti sọ wípé ẹ kò sófin, kò sí ní tó fẹ́ ṣe, kò sí kinní kan, tófin bá ti gbé ọ lápá ìyá ká ni. Tẹ́ ẹ bá ti rówó, option méjì lẹ ní. Nígbà tẹ́ ẹ ti rówó, ẹ lọ fa aṣọ péńpé roko ọba ni. Ẹ lọ ìkan náà, ẹ múnú méjèèjì, either owó tàbí kí ẹ lọ fi aṣọ péńpé kí ẹ lọ fi roko ọba. Ìkan ni nínú méjèèjì. Owó tán ní ẹ san, tẹ́ ẹ bá ti rówó rẹ̀ san, ẹ lọ fi aṣọ péńpé yín, ẹ conclude mind yín. Sọ ọmọ yín sá ti gbórí òkè díẹ̀. Ṣé ẹ náà ẹbí tẹ lè kún wọn fún? Torí èmi ò lérò wípé ọkọ lè dúró. A ti máa ń sọ time without number, ọkùnrin tí ò bá ti lè bọ́ ọ tán wàhálà yìí nígbà tó bá dé. Don't fall for them. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn, àwọn ọkùnrin yẹn nífẹ̀ẹ́ ara wọn, because you cannot tell me a man tó mọ̀ wípé òun ti marry before the law kó mọ̀ wá kọ ìyàwó rẹ̀ legally tó fi wá tún tí wọ́n tó fi ń ṣe abiyamọ fún un. Ọ̀ lè sọ fún mi pé kò mọ̀ tí ń ṣe àbí ò mọ òfin. Nígbà tí ìṣe pọ́n gbé lápá ìyá kalẹ̀ kóòtù láti rí tọwọ́ bọ̀wé, ó mọ̀ tí ń ṣe. Àǹtí tí wọ́n á sọ fún mi débi wípé àwọn family ọkọ àwọn yẹn náà ń rúra bàbá bọ̀ nígbà náà wípé kò sí tí ìyàwó yẹn máa ṣe, kóun ṣe kíni. Ẹ lọ bọ̀n. Ẹni ní tọ́rọ́, ẹni ní kọ́bọ̀ kó mọ́ fún yín, nǹkan dájọ́ fún yín kí mílí tán ní ẹ yeye mílí tán ní ẹ san kó fi pé. Wọ́n lè nílé ẹbí náà nílé wọn tí wọ́n ó tà tí iye mílí náà tí ó fi pé ẹ wà fún wọn ni. Kò sí èmi bá yàn jà sí irú nǹkan báwọn. Kò sí ní tí mo fẹ́ sọ, ẹ ní ìmọ̀ràn kankan tí àwọn èèyàn lè advice yín. Kò sí ìmọ̀ràn ju wípé kí ẹ lọ wá mílí tí wọ́n ní wọ́n fẹ́ gbà kí ẹ kó pàdé wọn lọ, tàbí kí ẹ gba kádàrá pé níwájú adájọ́ pé ẹ jẹ̀bi ẹ̀sùn náà, kí ẹ lọ fi aṣọ pépé kò pọ̀ náà, ó dà pé ọdún 7 àbí 5 náà ni. Ìgbà tá bá ìṣẹ́jú pa ní ìsìn, ẹ ti dé, ẹ ti lu, ẹ ti bọ̀. Àwọn kan náà tún wà tó ti jẹ́ pọ́n sì tún máa jẹ́ victim yẹn. Lára àwọn tó máa ń sọ wípé kò sófin Nàìjíríà, kò sí ní tí yóò ṣẹlẹ̀, àti gbẹ ẹ ti gbàgbé. A ní kó sún ni tí ò bá lè sùn, a máa lé lọ. Kì í ṣe bí ẹni tó ṣe statutory Marriage o, tí ìwé òfin ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọ̀rẹ́ ìfàsọ pépé roko ọba ni tó ọba ní owó tó fẹ́ san. Aláàjì kẹrin iná o, ẹ wá owó ni o. Ẹ wá owó. Ẹ wá owó ni. À, ẹ̀yin ti fowó fọ́kàn tí ń nù. Ẹ bá ń like, ẹ comment, ẹ share o. Ó dàbọ̀.